Bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ dé, kókùnkùn paradà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ìní tí ní ọjọ́ 23 oṣù kìíní ọdún 2023. Òun náà ni èní jẹ́ tí a pè ní ọjọ́ Ajé, ọjọ́ Monday. Òun náà ni èní jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣeun Láwà ètí akọ látọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí lábẹ́ ètò Ọ̀run Ṣí. Òun náà ni a tún wà. Níbo ni a ti rí bí àkọ́sórí wa títí èníkà fún ètò Ọ̀run Ṣí ti tèní? Àkọ́sórí wa tèní, a máa rí kà nínú àkọ́sórí wa tèní. Kí ni àkórí ẹ̀kọ́ àkọ́sórí wa títí àkórí ẹ̀kọ́ wa tèní? Òun náà ni iná ọ̀rara. Iná ọ̀rara, òun náà ni àkórí ẹ̀kọ́ wa tèní. A ti sọ fún wa pé Bíbélì àkọ́sórí wa tèní, a ó rí kà nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 15 ní a ó ti rí àkọ́sórí wa tòní kà, èyí tí ó kà báyìí wípé: bẹ́ẹ̀ ni a kì í tan iná fìtílà kí a sì fi sí abẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Òun náà ni àkọ́sórí wa títì ní. Níbo ni a ti rí Bíbélì ká wa tìní kà? A rí Bíbélì ká wa tìní kà nínú ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 15 sí dé 20. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 15 sí dé 20, òun náà ni a ti rí Bíbélì ká wa tìní kà. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí wípé: ó sì wí fún wọn wípé, ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbà á gbọ́, tí a bá sì baptisi rẹ̀, ṣùgbọ́n ẹni tí kò bá gbà á gbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbà mí gbọ́ lọ. Ní orúkọ mi ni wọn ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọn ó sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mu ohunkóhun tí ó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Wọn ó gbé ọwọ́ lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Bẹ́ẹ̀ ni nítorí tí Olúwa sì ti bá wọn sọ̀rọ̀ tán, a sì gbà á lọ sí òkè ọ̀run, ó sì jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn lọ ṣiṣẹ́, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, a ó sì fi ìdí ìdí ó sì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nípa àmì tí ń tẹ̀lé wọn. Àmín. Ibí ni Bíbélì káwa tì ní yóò parí sí. Kí wá ní Olùṣọ́ Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìṣítí tèní? Ẹ máa bá wa ká lọ. Iná. Iná kìí ṣe ohun tí ó ń fi ojú pa ohunkóhun rẹ́ ní gbogbo ibikíbi tí ó bá wà. Tí ó bá bẹ̀rẹ̀ sí í jó, gbogbo nǹkan tí ó bá wà ní agbègbè rẹ̀ ni yóò mọ̀ pé iná ń jó. Bí àwọn nǹkan náà ò bá lè, bí wọn ò bá lè jó, àwọn gangan yóò ṣe kí ni? Àwọn gangan náà yóò dínà bí iná ẹ̀ṣẹ́ igi. Kí wá ni ó dé èyí tí ó wá ṣe tutù tó báyìí? Torí pé o ò lè wàásù ìyìnrere Ọlọ́run. Ní inú ìwé àwọn Ọba Kìíní, ibẹ̀ ní inú ìwé àwọn Ọba Kìíní orí 18 ẹsẹ̀ 26 tí dé 29, ibẹ̀ ni Èlíjà ti jẹ́rìí nípa Ọlọ́run ipe iná ajónirun ni, tí gbogbo ayé sì gbà pé Ọlọ́run rẹ̀ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bákan náà bàbá tún wá tẹ̀síwájú nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ 15 títí dé 34, èyí tí òun náà sọ báyìí pé níbi tí Paul àwọn òun Sílà tí wọ́n ti tì wọ́n mọ́ inú túbú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kọrin, tí ìpìlẹ̀ ilé túbú tí ó mì tìtì, tí gbogbo àwọn tí wọ́n sì rò, àwọn aṣọ, àwọn olùṣọ́ tí wọ́n wà bẹ́ẹ̀, tí wọ́n rò pé wọ́n ti sá lọ ni. Àmọ́ nígbà tí ó yá tí wọ́n rí pé Ọlọ́run wọn ò ní Ọlọ́run, gbogbo wọn ni wọ́n forí balẹ̀ fún Ọlọ́run wọn láti lọ sin Ọlọ́run. Torí ìdí èyí, òun ni mo ṣe wá gbà ládùúrà fún ìwọ náà wípé á kan àti lè mú wá sí ojúṣe láti lè wàásù ìyìn rere Ọlọ́run fún gbogbo àwọn tí ó wà ní àyíká rẹ, kí Ọlọ́run kí ó gbé wọ̀ ní orúkọ Jésù láti èní lọ. Àmín. Láti wá lè jẹ́ kí eléyìí wá sí ìmúṣẹ nínú ayé rẹ, kí ìwọ náà kí ó di ìmọ́lẹ̀ kí ó máa tàn. Owó á gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà ní iwájú Ọlọ́run, kí ó sì jẹ́ ẹni tí ó ń gbàdúrà rẹ̀ déédéé.
Torí ìdí èyí, o gbúdọ̀ jẹ́ ẹni tó ń jíròrò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti ààwẹ̀ àti àdúrà ní ìgbà gbogbo. O wá gbúdọ̀ máa fi àwọn àǹfààní láti máa lò láti máa fi jẹ́ iná fún Ọlọ́run ọmọ rárá gbogbo ibikíbi tí o bá wà. Gẹ́gẹ́ bí o ṣe wá ń gbọ́ mi, bí ẹnìkan tí ó bá wà ní àyíká rẹ tí ó bá sọ wípé òun ní ara òun ò yá rárá, bóyá wà nílé ìwé ni àbí ilé tí ó wà, ìwọ má ṣe gbìyànjú láti fi wọn sọ pé kí wọ́n lo oògùn. Ìwọ gbé ọwọ́ lé wọn kí o gbàdúrà fún wọn kí wọ́n rí ìtúsílẹ̀ nípa ọ̀rọ̀ nípa agbára Ọlọ́run nínú ayé rẹ. Ní ìwọ̀n ìgbà tí o bá wá ń ṣe eléyìí sí tó mú wá sí ìṣe, kí o tó mọ̀, bóyá lọ́kùnrin ni àbí lóbìnrin ni, ìròyìn ó ti kàn káàkiri wípé Ọlọ́run wò ń sàn nítorí nípasẹ̀ tirẹ̀. Nígbà yìí ìwọ náà yóò wá fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ kó máa gbàṣàkóso lọ. Bó bá wá jẹ́ ẹlẹ́gbẹ́ rẹ kan ni ó ń wojú Ọlọ́run fún ọmọ bíbí, yálà nílé ni àbí níbi iṣẹ́, ìwọ fi àǹfààní láti sọ fún wípé ní kí ó tó di ìwòyí oṣù 9 sígbà tí a wà yìí, yóò fi ọwọ́ rẹ̀ gbé ọmọ jó. Ní ìgbà tí iṣẹ́ ìyanu ìbá wá dé, gbogbo èèyàn ni ó wà mọ̀ pé Ọlọ́run òtítọ́ òun ni Ọlọ́run tó ń sọ nípa rẹ̀. Gbogbo wọn ni ó sì wá foríbalẹ̀ fún Ọlọ́run rẹ̀. Níbí ìní ètò ọ̀run ṣí yóò parí fún ti tèní. Ìwọ tó bá tí subscribe tó ń wò mí fún ìgbà àkọ́kọ́ ní orí ètò ìjọ̀wọ́ láti bá mi subscribe láì jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kí ó máa tẹ̀ sí iwájú sí i. Torí ẹ̀ ni mo ṣe ń sọ eléyìí. Torí bó ṣe ń ṣe lé, Ọlọ́run yóò máa bùkún rẹ. Àwọn tí ó sì ń ṣe tí ó sì ń jẹ́ alábàápín ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ fún elédè Yorùbá, bí àwọn náà bá ti ń gbọ́, àwọn náà yóò di alábùkún fún nípa tirẹ̀ láì lè jẹ́ kí òun náà jẹ́ iná ọmọ ọ̀rara. Kò ṣe dìgbà tí a bá ń pariwo sókè, tí à ń gbàdúrà kíkankíkan lọ́jú méjèèjì kí á tó mọ̀ pé ọmọ àrara ni wá, kí Ọlọ́run tó mọ̀ pé à ń ṣiṣẹ́ fún òun. Mo fẹ́ kí o mú eléyìí ṣe bí o ṣe ń gbọ́ mi ní àsìkò yìí, kí àwọn náà kí ó lè jẹ́ alábùkún fún. Kókó ọ̀rọ̀ kí á tó lọ, kí eléyìí ò kì í ṣe kókó ọ̀rọ̀, action point, ọ̀rọ̀ ìṣe, mú wá sí ìṣe. Wàá rí dájú pé gbogbo àwọn tó bá ṣe jábá tó bá jẹ́ alábàápàdé rẹ ni wọ́n gbọ́ nípa ìṣe Jésù Kristi Olúwa nítorí tirẹ̀ láti èní lọ. Ìpàdé yóò tún di ní ọ̀la nígbà tí èmi àti yín yóò tún máa pàdé ara wa. My dear brother Dunis, brother Dusin Oyekan, a lè ṣaláì má dúpẹ́ lọ́wọ́ yín fún ètò ètò ẹ bá wa dá sí láti bẹ̀rẹ̀ ètò yìí, torí orin yín òun náà ni a lò ní orí ètò yìí ní èní. Ìpàdé tún ní ní ọ̀la lẹ́ẹ̀kan sí mo yìí sọ, ó dàbọ̀. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you. Ìyanu á ṣẹlẹ̀.